So you video around? Video the vehicle. When you're ready to speak, let me know. I just say
Okay.
Must be very bad. They have been laser precise with the headset.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Look at that. I see people already.
Wọ́n yóò.
Oh my God, yeah. Just like that.
Ṣe kìíní ẹjọ́ pé ó ti yó, kò sí nǹkan kan tó ń wá ìjà fẹ́ kúrò rẹ̀ kò yẹ kí ìwọlé kò yẹ kí ìwọlé kí ìwọlé.
Ọmọ ìyá bàbá, ọmọ ìyá bàbá ní ọmọ ìyá mi ọmọ bàbá kí wàá ní ọmọ ìyá bàbá
Adéyẹmọ aka Ìgbòho, village ẹ̀ Ìgbòho, ọmọ Ìgbòho ni wọ́n fi ń pè ní Ìgbòho, ọmọ olúbo lẹ́yìn.
Yeah, hello, ma. I think he deleted it. No, if he doesn't delete it, it's gonna show on his Facebook page.
I saved it anyway. I saved it.
You save it. Okay.
Yeah, I saved it. You can send that to them again.
Okay, see, save it. You save it.
You can send that to them.
You save it.
Yep. Or we can redo that bit again.
Okay. Okay. You deleted it. Okay, we can do it again. We can do it again. We can do it again. Okay.
One to that part again.
Part again.
Interviewing that guy again.
Yeah.
Huh?
Yeah.
Alright, so
Ṣe rí nǹkan tèmi fẹ́ àwọn tó máa ní
Where's the guy?
Ẹ̀ẹ́dá gbọ́dọ̀ wà àti àwọn pọ̀ tó da èmi náà ń bọ̀ àwọn nǹkan tèmi fẹ́ máa sọ nìyẹn.
Ṣé ń gbóhùn mi? Ṣé ń gbóhùn mi báyìí? Ṣé ń gbọ́ báyìí?
Bí wọ́n bá ti rí ẹ̀, ó rí pé ilé rẹ̀ kì í criminal.
Ṣé ń gbọ́ báyìí?
Do it well.
I'm wearing a mask. Oh my God.
Báyìí nǹkan, ṣé ń gbọ́ wa báyìí? Ṣé ń gbọ́ wa báyìí? Ẹ tún gbọ́ wa báyìí náà.
Hello.
Can you check my message for me? I think he's sending me a message. Leave the first message.
Okay, so speak to one or two people now. Okay. Speak to one or two people now.
Okay.
Okay, that guy's coming again.
Speak to Yoruba person, Yoruba person.
Alright. So, just speak to him immediately. Or Do I introduce him?
Him.
Yorùbá kò lè délẹ̀.
You don't introduce him. You can just talk to me.
You can just start talking.
Ask him. Ask him. Yes, ask him.
All right. How are you? What's your name, sir?
Orúkọ mi ni Ajadi Majid Adeleye.
Okay. What are you here for?
Àwa bí nítorí bàbá wa Sunday Olóyè Ìgbòho ó ti tí èyí tí ìjọba Benin tí wọ́n dá dúró síbí.
Okay. What do you want? Do you want him sent back to Nigeria?
A fẹ́ kí wọ́n gbé fún Nàìjíríà rárá.
Why?
Ìtorí wípé ẹnìkan ni tó jẹ́ pé òun ló ń gba gbogbo àwa ọmọ Nàìjíríà là fún àwọn apààyàn tí wọ́n wà lọ́hùn. Wá lọ wá lọ ni wọ́n ti lọ sílé rẹ̀, ni wọ́n ti lọ bà ilé rẹ̀ jẹ́, tí wọ́n dẹ̀ pa àwọn èèyàn méjì sínú ilé yẹn. Wọ́n pa àǹfà kan, wọ́n dẹ̀ pa ẹnìkan náà bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, a tún lọ sí rally kan ní Ọjọ́ta wá lọ, wọ́n tó pààyàn ńbẹ̀ náà. Ẹ̀rí, a tún kó àwa èèyàn gírísà. Wọn ò tí ì fà wọn tí wọ́n fi sílẹ̀, àwọn tí wọ́n mú nílé rẹ̀ àtàwọn tí wọ́n mú ní kí wọ́n tí ì fi sílẹ̀ ẹni kí wọ́n fi lé sílẹ̀ fún yín. Àwa ọmọ Benin tí ó wà ní Nàìjíríà lásán, bí wọ́n ṣe ń pa wá, bí wọ́n ṣe ń kó lára wa, kò àwọn bá ti ń gbọ́rọ̀ orúkọ bàbá yìí, òun ni wọ́n fi máa ń release wá sílẹ̀. Ó sọ pé òun lòun ní jẹ́ handicap fún gbogbo àwọn tó àwa ọmọ Benin táwa lọ́hùn. Tí wọ́n bá ti pákó láàrin wa, wọ́n á lè ráyè pa gbogbo wa táwa lọ́hùn. Ìjọba wọn á lè rí àrà tí wọ́n fẹ́ dá. A fẹ́ kí wọ́n filẹ̀. Ìbẹ̀rù bójú ẹ̀ ní jẹ́ kí àwa máa rìn láàrin ìgboro Nàìjíríà. Ẹ̀rí, ẹ jọ̀ọ́, ẹ má gbé fún ìjọba Nàìjíríà. Ẹ filẹ̀ sí Benin àbí kí n jẹ́ kó máa lọ sí Jámánì rẹ̀ jẹ́jẹ́.
Èmi ò sí èmi Nàìjíríà.
Kó má lọ sí Nàìjíríà o, tó bá lọ sọ́hùn, wọ́n á pa ni, wọ́n á pa ni, torí àwọn ọba ẹ̀ ti pa àwa tí a wà ibi àṣefò síbẹ̀ ni wọ́n pa Abíọ́lá, wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀. Àfẹ́ ojoojúmọ́ ayé wọ́n ń dúbú ẹ̀yàn bẹ́ẹ̀ ní dúbú ẹran, wọ́n ń bá ìyá sùn wọ́n ojú ọmọ, wọ́n ń bá bàbá sùn lójú, wọ́n ń bá ìyá sùn lójú bàbá. Àfẹ́ àlè dákọ̀ àlè sí kankan. Ẹ̀rí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bá wa gbé fún ìjọba Nàìjíríà o, àfẹ́.
Orúkọ ti tèmi ni Mikael Ajíbádé, ọmọ ọ̀dọ́ lèmi. Àbúrò mi ni Sunday tí ó wà níbí báyìí lẹ́yìn tí gbogbo àtòrí ẹ̀ wà níbí báyìí. Nǹkan tí a fẹ́ tí gbogbo a fi péjọ níbí báyìí lẹ́nu ni pé a jọ a rọ ìjọba Benin, gbogbo ẹjọ́ tí wọ́n bá fẹ́ dá, kí wọ́n yanjú gbogbo everything ní Kútọ́nù níbí báyìí. A fẹ́ kán gbé Sunday lọ sí Nàìjíríà, pé àwọn ìjọba Nàìjíríà, ìjọba apààyàn ni wọ́n. Gbogbo ẹni tó bá ti ń sọ òótọ́, gbogbo ẹni tó bá ti ń sọ òótọ́, wọn ò kí ń tẹ̀lé àfẹni tó bá ń parọ́ nítorí ìmọ̀ títí wọn nìkan. Gbogbo àwọn tó ń kidnap àwọn èèyàn, tó ń já àwọn èèyàn gbé, gbogbo àwọn tó ń gbé AK-47 lọ́wọ́ kiri, wọ́n wà ń bẹ̀, wọn ò lọ gbé wọn. Wákìlì wà ń bẹ̀, wọn ò lọ mú wọn. Many people wà ń bẹ̀ láwọn ọ̀dà, wọn ò lọ mú wọn, wọ́n mọ́lé wọn, wọn ò lọ mú wọn. Sunday Igboho, ó wá jẹ́ pé ilé ẹ̀, ibi tí ilé ẹ̀ wà lákọ̀ọ́kọ́, àwọn náà ni wọ́n lọ́yàn lọ, wọ́n lọ finá síbẹ̀. Wọ́n tún wá lọ kọ ìlú ilé ẹ̀, ilé ẹlẹ́kejì ibi tó ń gbé, wọ́n tún pa èèyàn méjì sí ní ọrùn. So wọ́n tún pa àwọn èèyàn lọ. Àwọn Lady K, Omíyalé, Táíwò, gbogbo wọn wà ní custody àwọn DSS l'Abuja till now. Oúnjẹ kí ni wọ́n fún wọn bẹ̀? Omi wo wọ́n fún wọn mu? Kí ni ẹ̀sùn tí wọ́n kà sí wọn ní ọrùn tí wọ́n fi gbé wọn lọ síbẹ̀? Ìjọba Nàìjíríà, wọn ò tẹ̀lé òfin o, wọn ò tẹ̀lé òfin. So ìjọba apààyàn ni wọ́n. A fẹ́ kí wọ́n gbé Sunday, a fẹ́ kí wọ́n.
Sunday ṣe criminal.
Sunday kì í ṣe criminal o, ó ń jà fún human rights, ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ń jà fún nílùú yìí. Òun dẹ̀ ni ó fi àwọn èèyàn ní ọkàn balẹ̀ nílé àti lóko.
Ìyẹn dáadáa ni.
Èèyàn gidi ni o, a fẹ́ ìpalára fún. Àwọn náà ni wọ́n lọ kó gbogbo ilé ẹ̀ tí wọ́n bà nǹkan jẹ́ tán, spoil many things nínú ilé ẹ̀. Ṣe àdúpẹ́.
So Sunday Igboho, he ran. Why doesn't he not feel safe in Yoruba land? Why did he run?
We can't expect him to stay as Nigeria land.
But it is Yoruba land.
It's Yoruba land.
And he should be safe, he should be secure by his people.
Yeah, but Nigeria is Nigeria is something that we know. I don't know how to know we are on live.
Yeah.
So Nigeria is something that is not secure for people that are saying right. Nigeria is not secure for whoever that saying right. So and we cannot expect him to stay in Nigeria. You invade his house the first time, but people burn his house. Second, they invade his house, kill two people and take some people away. So we cannot expect him to stay in Nigeria. So he has to look someone else to stay. That's why he leave Nigeria. That's why he leave Nigeria for Benin. So on his Germany, he was captured here. So we release Nigeria. Buratai, what Buratai. They should not release him for Buratai or for Buhari, please. So that is what I can.
Thank you, thank you, thank you very much. That's all for now. We are still live at the Cour d'appel, the Court of Appeal in the Republic of Benin in Cotonou, where a lot of Sunday Igboho's fans are still in numbers, and as time goes, they're coming in more and more. Now, what we do know is that he was supposed to be here at 10 a.m., but right now it is 11 a.m., and there's still been no sign of Sunday Igboho, and they are getting increasingly frustrated. I have another elder here. I would like to add.
We have some elders here.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tí àwọn Haúsá Fúlàní tán ṣe fún ilẹ̀ Yorùbá kì í ṣe nǹkan dáadáa. Àwọn bàbá wa ò lè lọ sóko mọ́, gbogbo àwọn ìyá wa wọn ò lè lọ sí odò mọ́. Tí wọ́n bá lọ báyìí, pípa ní wọ́n pa wọ́n, ẹni tí wọ́n pa wọ́n bá sùn. Èèyàn wá ń jà lérí ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ fún ọmọ Yorùbá. Kí ni nǹkan tó ṣe? Gbogbo Nàìjíríà mọ́ kó wọn sí, wọn ò lọ bá wọn.
Wọ́n mọ Gúnmi,
Wọ́n mọ Gúnmi, wọ́n mọ Gúnmi, wọ́n mọ Wákìlì, gbogbo wọn kò sẹ́ni tí wọn ò mọ̀ ńbẹ̀. Kí ni nǹkan tí Sunday Igboho ṣe, ẹni tí jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nílẹ̀ Yorùbá? Kì í ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe nísìnyí, ní wọ́n pa Abíọ́lá lórí, wọ́n pa Awólọ́wọ̀. Kí ni nǹkan tí wọ́n fẹ́ fi ṣe tó lè pé wàhálà fi ṣẹlẹ̀ lérí ìjọba Nàìjíríà? Ẹ bá sọ fún ìjọba Nàìjíríà kó Yorùbá.
Ẹ ṣé o, ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan. Tó bá ti bọ̀, àwọn máa mọ ẹ.
Tó pé ìjọba Nàìjíríà, ìjọba apànìyàn ni wọ́n. Kò sẹ́ni tó máa ń lọ tó máa ń padà dé o. Tó máa dẹ̀ sí máa ń kéde wọn máa ń fún wọn jẹ lọ́hùn. Kẹ́míkà wọn fún wọn jẹ. Ìdílé ẹ̀sìn wọn láti péjọ nígbà. Bá ti wà náà ní bá ti wà ní ìlú Republic, ọkàn wò balẹ̀ láti wọ láti lọ sí Nàìjíríà. Tábà lọ ọkàn wò kí ń balẹ̀ ńbẹ̀. Àwọn èèyàn ń da mẹ́ta alẹ́ níta mọ́, wọ́n jíyàn gbé ni. Àwọn èèyàn lọ kí wọ́n bá mọ́. Tí ní ò bá mọ ará Èkó ńgbà kan, aago 3, aago 4 máa jáde pé wọ́n lọ bí iṣẹ́ ní tìtì ní ò bá mọ́.
D'accord.
Lẹ́nu ijọ́ tí ò jáde náà. Tí mo lọ ní tí wọ́n á pààyàn ní gàngàn. Olórí àwọn Àmọ̀tẹ́kùn wọn pa.
Not compulsory your facials all the time. So you can just say it down. Sound will pick up.
All right, so what do we know so far? We've been here and we've spoken to several of his fans, his supporters, and his family members, and they are very in Nigeria. They want him free and they want him to leave the country because for the right of people, the herdsmen, and he shouldn't at all assured in Nigeria. The main example is Abiola, how he assassinated. They insist they wherever.
He wants to leave, which was Germany. What we know so far, he was interrogated this morning by the Beninese police. His wife was also interrogated this morning by the police, and he has been charged with inciting rebellion. Remember, he became very earlier this year. He announced an ultimatum against in the region. Since then, he has people all Igboho. So still live at the appeal, waiting for Igboho. He's late. He was supposed to be here by 10. It is 11, 11, 11 6 now, and well, they are going patient. They really hope the president will take the right decision and have him freed, because they truly believe he has done nothing. And he in the world.
Dis à Sandra d'aller chez moi à la maison.
A ní ìjọba ń pààyàn, wọ́n wọlé pààyàn, ẹ̀ ń wọlé pààyàn, wọ́n àwọn tí ń pààyàn, àwọn Haúsá náà ló ń pààyàn, àárí Yorùbá ń tẹ̀ àwọn Fúlàní náà tó ń pààyàn, àárí Yorùbá ẹ̀ náà pé èsì wọ́n sọ pé wèrè sùn, wèrè sùn, wèrè bá sùn, wèrè ọkàn ẹni tí bàbá wa. Ṣèjọba ń bẹ ní ẹ̀ka lọ bá yàn lé láìpẹ́ ń tẹ́ lọ báyìí, ó dojú ìbọn kan yín. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ tó ń yín ìyẹn tó pa àwọn èèyàn síbẹ̀ láì ṣe pé ilẹ̀ ojú ogun la wà. Tábà ń jagun ẹ̀fẹ̀ tẹ́ wá bá lẹ́kọ̀ọ́ gbé bàtà lẹ́rọ̀ kó dojú ìbọn kan yín. Ìjọba ẹ̀ pa àwọn èèyàn, ẹ̀ pa àwọn èèyàn tó pa àwọn èèyàn. Ayé máa bá gan ká parí case náà sì bí kọ́ máa lọ, kọ́ máa lọ, kọ́ máa lọ sí ti lọ́n tiẹ̀. Torí tó bá ní ká gbé lọ Nàìjíríà, àwọn Nàìjíríà ní ìsàn wọ́n fún wọn abẹ́rẹ́. Aláyé níbi tí wọ́n wà yìí pàpà tó yà àmọ́nú wọn ẹjọ́ sọ Ọlọ́run àmọ́nú wọn. Ọjọ́ pàpà mi. Lọ jẹ́jẹ́.
Ẹ̀yin gangan ní ìsìn tẹ́ sọ fún wa ní pé ẹ support Yorùbá Nation.
Wọ́n sọ fún Yorùbá.
Ẹjọ́ tí wọ́n mú yìí, wọ́n tíra láti lé sólè dá Yorùbá Nation.
Èyí ọ̀dà